CDQ pẹ̀lú Weezy. Mastercraft ló ṣe beat.
Wo bí?
Master Gbáìjọ.
Yeah.
Ṣèjọ́ ló wájú náwó ẹ̀ sókè. Náwó ẹ̀ sókè. Ìbàdí ló ní náwó ẹ̀ sókè. Náwó ẹ̀ sókè. Ṣòkòwò dání náwó ẹ̀ sókè. Náwó ẹ̀ sókè. Ọgbọ́n ọmọ wọlé náwó ẹ̀ sókè. Náwó ẹ̀ sókè. Láyò láyò títí láyé láyò. Èmi fẹ́ lówó láyò. Ee láyò ee láyò títí láyé láyò. Èmi fẹ́ lọ́lá láyò.
Mo ní kọ́ mi bí Ronaldo. Àwọn ẹlẹ́ṣẹ̀ tiwa, a fún wọn lé Minado. Wálé bébí mo bí gígan lákò, I'm so timeless, ká lọ ṣayé Monaco. Yẹ́yẹ́, mo kúndùn bọ̀kọ̀tọ̀, Sim haya, mo rí ukú mo kọ̀ǹkọ̀. Tẹ́tínó làwọn lóní kan dúró kan wọ́n sùtánà kọ́lọ́ jẹ́ ìṣẹ̀lẹ̀ bọ̀bọ̀. Have I told you I'm feeling your body? Your body movement says you need somebody. Ọ̀pọ̀ profit shall it be when body need somebody and still left to nobody. That is to say àròyé ní túmọ̀. Miami wéré má fún mi brain tumor. Jẹ́ kí n lànà síbẹ̀ pẹ̀lú kùmọ̀ tó bá fi tó bá fẹ́ wá sí. Àgọ́dúnmọ̀.
Láyò láyò títí láyé láyò. Èmi fẹ́ lówó láyò. Ee láyò ee láyò títí láyé láyò. Èmi fẹ́ lọ́lá láyò. Ṣé tó ló wájú náwó ẹ̀ sókè? Náwó ẹ̀ sókè. Ìbàdí ló ní náwó ẹ̀ sókè. Náwó ẹ̀ sókè. Ṣòkòwò dání náwó ẹ̀ sókè. Náwó ẹ̀ sókè. Ọgbọ́n ọmọ wọlé náwó ẹ̀ sókè. Náwó ẹ̀ sókè.
Ó lè ti bí sí mi, cause I get connections. Ọ̀fẹ́ nígbà la máa mention. Mo gbowó everyday, you no go live on pension. Mo pẹ́ lọ́mọkùnrin jìnnà sápá tension. Ọmọ Àdìsá ṣàyé ṣàyé. Wọ́n lọ wá mi ní màlé màlé. Ìyá Charlie mo tẹ̀lé tẹ̀lé. Síríkì tó ń ṣàyẹ̀ ó quality. Wọ́n lọ tún wá mi lámẹ́. They too like me for Ghana bí Kwame Kwame. Now the whole world dey feel me. Mo ti ń pàṣẹ pé kán gbá bí. Ẹ má gbà bẹ̀. Kò gbàgídé yà nà